Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọlọ́run ọba ní pé níwọ̀n ìgbà tí òjò tí òòrùn tó bá ti ń ràn àti ìgbà tí a máa kó ohun gbogbo èrè tí a bá dá tá a bá gbìn kò ní dá. Ó ní as long as there's time for sun, the moon, the weather that is changing from time to time, ní gbogbo ìgbà, àkókò láti kórè kò kúkú ní dá. Àdúrà la fi eléyìí ṣe lágbára Ọlọ́run ọba. Bí ojú wa ṣe ń rí ọdún, bó ṣe ń rí oṣù, bó ṣe ń rí ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ tuntun, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, gbogbo ń tá a bá dá wọlé, ó máa máa mú èso rere jáde fún wa. Òní ní ọjọ́ ajé èyí tó gbẹ̀yìn nínú oṣù keje ọdún 2022. Kẹ́rẹ́kẹ́rẹ́ oṣù náà tó ń kásẹ̀ ńlẹ̀ nìyẹn. Àwa bọ́ sínú oṣù kẹ́ni, oṣù August. Ní ti àwọn oníkẹ́ni, àwọn oníṣẹ̀ṣe, à ń kí yín pé kú gbáradì, ẹ kú palẹ̀mọ́ ọdún títí yín náà. Àti ṣe ti àjíǹde, àti ṣe ti léyà, àṣe ti túnú àwẹ̀, ẹ ó kù tàwọn oníṣẹ̀ṣe bí tẹ̀ jẹ́ pé wọ́n fún wọn lọ́lídé. Eléyìí ni mo fi kí gbogbo akáàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ ajé. Adéjọkẹ́ Bákàrè ló wà lórí ètò. Mò ń kí yín pé báwo ni gbogbo ẹ̀ ṣe rí lópin ọ̀sẹ̀, ọ̀dẹ̀ òdùn bí ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé, mo pé ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí àwa náà ṣe wà níbí. Àlàáfíà lẹ́wà, ẹ ti dá mi lóhùn, ó dá mi lójú. Ẹ mọ́ fẹ́ sáré fi lè rán wa létí pé ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá, ẹni gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. A fẹ́ máa gbọ́ látọ̀dọ̀ yín nǹkan tí ẹ̀ ń rí nípa àwọn ètò ọlọ́kan òjọ̀kan lórí Kaftan TV Yorùbá. Alu àyín tẹ́ ń pè wá, tẹ́ ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ ní ọ̀gọ́ ẹnu ipe ìfẹ́ tí ẹ ní sí wa, kọ́lọ́run má paná ìfẹ́ káríre bára wa ṣe. Lẹ́ẹ̀kan sí, Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Mo kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Sálàyé. Eléyìí mo fẹ́ sáré lọ sí ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ kí n jábọ̀ fún yín ohun tí mo bá bọ̀ láti ìpínlẹ̀ Ondo tí mo lọ ní òpin ọ̀sẹ̀. Ìlú bó mo lọ, Ọ̀pẹ́mẹ̀. Ẹ kílẹ̀ pé Ọ̀pẹ́mẹ̀, ìlú Ọ̀pẹ́mẹ̀, níbi tá a ti lọ bá wọn ṣe ọdún Ìjẹṣu. Ọdún Ìjẹṣu ní òpin ọ̀sẹ̀ yìí ni àwọn ìlú Ọ̀pẹ́mẹ̀ wọ́n ti ya iṣu tuntun sí mímọ́, gẹ́gẹ́ bọ́lọ́run ti sọ pé ọ̀dá ò ní tán nígbà tójò ti ń rọ̀ tẹ́ẹ̀rùn rọ̀. Èmi tí à ń rò ó pé nígbà tó ní ká lọ ṣọdún Ìjẹṣu pé ká mójútó bẹ̀, ká wo ohun tó ń ṣẹlẹ̀. Mo wò pé ṣé àwa tèkó àti jẹṣu lọ rẹ́kẹrẹ́kẹ́ ní kíni, wọ́n ti jẹṣu iṣu tuntun, wọ́n ti jẹṣu tuntun lọ rẹ́kẹrẹ́kẹ́. Yàtọ̀ sí iṣu tuntun gan, iṣu ẹ̀gbẹ́ òun náà tún wà ń gbòòrò bọ́n, yàtọ̀ pé ó ti ń kásẹ̀ ńlẹ̀. Àti iṣu tuntun àti iṣu ẹ̀gbẹ́ nípínlẹ̀ Èkó, àti jẹ́ lọ rẹ́kẹrẹ́kẹ́ ni, nítorí pé rẹ̀ pé bóyá torí pé irú wá ògìrì wá nípínlẹ̀ Èkó, bàbá fẹ́ gbogbo náà lè ń kóṣù, wọ́n yẹn ń gbìn lọ́hùn, wọ́n ń rúbọ̀ lẹ́kọ̀ọ́ náà ni. Àwa tẹ̀kọ́ àti ti lanú lẹ̀, pàápàá jùlọ nígbà táwọn oníbúrẹ́dì àmọ́ sọyún tó bá yá, àwọn ẹ̀ka kan ní ti búrẹ́dì ń kápá sókè. Ẹ jẹ́ ká farabalẹ̀ aṣọ tá a bá débẹ̀. Ẹ jẹ́ kí n fi tí mo fẹ́ sọ náà ní wàá fi kí wọn kú àṣeyọrí ti iṣu ọdún Ìjẹṣu tí wọ́n ṣe ní ìlú Ìpẹ́mẹ́, níbi tí ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jù nílẹ̀gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo ti ṣàjọyọ̀ ọdún Ìjẹṣu pẹ̀lú Olúpẹ̀mẹ̀ ti ìlú Ìpẹ́mẹ́ ní òpin ọ̀sẹ̀ yìí. Ọba wa tí ó jẹ́ tó wà lórí ìyẹn, Ọba Ebenezer Adéwùmí Ògúnmọ́lágún, wọ́n ṣàdúrà fún ọmọ ẹgbẹ́ tó pọ̀ jù nílẹ̀gbìmọ̀ aṣòfin, ìyẹn Majority Leader Honourable Olúwọlé Emmanuel Ògúnmọ́lásùyì Ògúnmọ́lá Ṣùyí. Ó dà pé tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Ọba bàbá ọba, ọba ni bàbá majority leader, ó ti yé yín. Wọ́n ṣàṣàdúrà fún wọn, pàápàá jùlọ lórí ètò ìgbésẹ̀ tó fẹ́ gbé, wọ́n fẹ́ padà sílé ìgbìmọ̀ aṣòfin. Àwa náà gbàládùra pé àdúrà tí ọba wa Ebenezer Adéwùmí Ògúnmọ́lá Ṣùyí tó ṣe fún ọmọ wọn, ẹ̀yìn Honourable Olúwọlé Emmanuel Ògúnmọ́lá Ṣùyí, àkókò mọ́ wọn lórí. Ṣùgbọ́n lára nǹkan tí wọ́n ṣe ní àṣà ń bẹ̀ tó wú mi lórí, ó ní bí ayẹyẹ ọdún Ìjẹṣu náà bó ṣe lọ. Àwọn kì í ṣe honourable majority leader nìkan ló lọ, ó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú aṣojú ẹgbẹ́ òṣèlú ní agbègbè wọn níbẹ̀. Wọ́n jọ lọ síbẹ̀ pẹ̀lú àwọn ọ̀tọ̀kùlú nínú ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà, wọ́n jọ mójúdé ibi ọdún Ìjẹṣu yìí ni. Wọ́n wá sọ kinní kan pé ọdún Ìjẹṣu yìí ó jẹ́ àǹfààní kan pàtàkì fún àwọn láti rí i pé àwọn tún kọ́wọ̀ọ́rìn, àwọn jọ jókòó, àwọn jọ ṣàjọyọ̀, àwọn jọ jíròrò, àwọn jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, àwọn jọ fẹ̀gbẹ́ nura wọn lára. Ẹ mọ́ wá gbàgbé o, tibítibí tún ti padà, ó ti yé COVID-19, wọn náà tún fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àwọn sọ̀rọ̀. Wọ́n ní nínú irú ọdún Ìjẹ̀ṣu báyìí, nírú àkókò báyìí, ó máa ń jẹ́ àǹfààní fún nǹkan tó pè ní unity and togetherness, pé àwọn máa ń rí i pé ìfọwọ́sowọ́pọ̀ àti ìbáṣepọ̀ tó dán mọ́rán láàrin ọmọ ìlú àtàwọn tó bá kàn wọ́n rìn lọ síbi ayẹyẹ báyìí tó máa ń wáyé wọn nínú àwọn ọdún jẹ́ nǹkan òwúrí. Wọn ní àwọn tó wá nífẹ̀ẹ́ sí nǹkan àṣà, ibi tí wọ́n fẹ́ fọ́ sọ wọn pé ńgbà tẹ́ nífẹ̀ẹ́ sí nǹkan àṣà, nígbà tá a sì ń sọ lórí Kaftan TV gbogbo ìgbà, pàápàá jù ní orí ètò Ká Sálàyé àti Kaftan TV Yorùbá yìí, pé ibi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ṣé ẹ rí i pé àṣà wa, culture wa, ayé tó rẹwà ni. Wọ́n sì sọ pé ọmọ tó bá gbà, tó bá fi ìtàn, tó bá ó fàpòyà, tó bá sọ lẹ́nu sọ àpòyà kọ́ ni. Nígbà tẹ́yìn nìkan bá dá ṣe, tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kan rí nípasẹ̀ kí ni ká tẹ̀ sí ojú àwòrán, ká fi hàn fún aráyé, ara gbogbo àgbáńlá ayé, ká jẹ́ pè mí ní ọ̀nà tó tọ́ tí ó yẹ ni. Àbákúkọ̀ wọ́rìn débẹ̀ láti iléeṣẹ́ wa bá a ṣe ń sọ lórí ètò ìbáyìí sí àbá tẹ̀ fún gbogbo aráyé ni pé kán rí pé ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Ọ̀pẹ́mẹ̀ ní ìpínlẹ̀ Ondo, níbi tó ti ń ṣe ọdún Ìjẹṣu. Àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà máa bẹ̀rẹ̀ sí í ṣe tiwọn. Tẹ́ bá gbàgbé, August 1, táwọn brothers wa, àwọn tí ìlà oòrùn, gbogbo ọmọ tó bẹ̀rẹ̀ sí kọ́wọ́rìn lọ́lé. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọdún Ìjẹṣu tọdún yìí ó tún ṣojú wa. Gbogbo àwa tá a wá ti jẹṣu kó tó di pọ́n ṣe ọdún Ìjẹṣu ní ìlú Ìpẹ́mẹ́ àti gbogbo agbègbè tó bá ti máa ṣe, Ọlọ́run ní jẹ́ ó pa wá lórí. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ń jẹ́ báyìí náà kò ní pa wọn lórí. Bá a ṣe jẹ tọdún yìí, Ọlọ́run á tún fún wa lórí ọ̀fẹ́ láti jẹ tọdún tó ń bọ̀ àti tó ń bọ̀ àti tó ń bọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí èèpẹ̀ náà láti máa jẹ́ ní àlàáfíà pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ jẹ́ kí n délé agbára ká lọ́wọ́ nǹkan tán ní fún wa níbẹ̀. Ẹ má gbé kúrò ń bẹ̀ o, Ká Sálàyé ó ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ó kéré ó pọ̀, bí ìyà ṣe wù kó kéré tó àbí bó ṣe pọ̀ tó, kò ní tọ́ sẹ́nìkan kan nù wá. Mo fẹ́ lè wọlé láti fi tó wa létí àwọn ìyà tí ò tọ́ tí ò yẹ tí wọ́n fi ń jẹ àwọn tí wọ́n wà ní akóló àwọn tán jí wọn gbé. Àwọn agbésùmọ̀mí, nígbà tí wọ́n fi àwọn fọ́nrán wọn hàn, wọ́n sọ kinní kan. Ẹ jẹ́ kí n kọ́ sọ báyìí bó ṣe gbé jáde gangan: "Terrorists flog abducted passengers." Àwọn ajínigbé wọ́n na àwọn tí wọ́n jí gbé. Àwọn ajínigbé wọ́n na àwọn tán jí gbé. Nígbà tí wọ́n á tún nà wọ́n tán, wọ́n wá sọ kinní kan. A ní agbésùmọ̀mí tó kọlu ọkọ̀ ojú irin fohùn ránṣẹ́ pé àwọn múra láti gba Buhari àti El-Rufai lálejò ní àkódó àwọn, nítorí túmọ̀ sí pé wọ́n sọ pé wọ́n fẹ́ jí ààrẹ wa àti gómìnà ìpínlẹ̀ Kaduna, pé wọ́n fẹ́ jí wọn gbé, wọ́n fẹ́ jí àwọn náà gbé, pé bóyá torí pé àwọn ò tí ì jí wọn gbé náà ṣe kọbi ara sí àwọn tó wà ní àkóló àwọn. Tẹ́ bá gbàgbé, ẹ jẹ́ ká sáré rán wa létí ní ṣókí ní pápápá. Àwọn ajínigbé ní tí wọ́n jí àwọn èèyàn tí wọ́n rìnrìn àjò láti ìpínlẹ̀, láti olúùlú Orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ìlú Àbújá, lọ sí ìpínlẹ̀ Kaduna nínú ọkọ̀ ojú irin ní ọjọ́ 28 oṣù kẹta ọdún yìí, níbi tí wọ́n ti kó tí yóò dà pé àwọn méje, àwọn bíi mẹ́jọ náà ti jọ́ lọ́hùn nípè nínú àwọn tí wọ́n jí kó ní ọdún náà lọ́hùn, ní oṣù náà nínú ọdún yìí náà ni, tó jẹ́ pé àwọn bíi 61, 61, ni wọ́n kó lọ. Àwọn èèyàn tí wọ́n kó lọ, ìkan lára àwọn tó kọ́kọ́ gba ìdásílẹ̀, tó kọ́kọ́ tú sílẹ̀, tó jẹ́ managing director ilé ìfowópamọ́ ti agriculture nílẹ̀ Nàìjíríà, ìyẹn Awal Hasan, lẹ́yìn tí àwọn èèyàn ẹ̀ tó fi ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún àbí ṣẹ́gbẹ̀rún ₦100 million ni wọ́n fi gba arákùnrin sílẹ̀. Gbogbo àwọn yòókù tán wá kó sọ́dọ̀, ó ti lọ bí 75 days now, 85 tó yìí wà ní 85 ọjọ́ náà ti wà ní àkódò àwọn tí wọ́n jí wọn kó tán kó wọn sọ́dọ̀ ẹ̀ ní 75 days náà ti wà ń bẹ̀, nítorí wọ́n sì wọ́n pé ńgbà tó yá wọ́n yọ wọ́n ń ṣe náà yọ wọ́n lẹ̀ díẹ̀ díẹ̀ báyìí. Àwọn 11 kan wọ́n kọ́ wọ́n ti tú ọ̀bí 11 sílẹ̀ ní gẹ́gẹ́ bí nǹkan tí ẹni tó ń ṣe àlàgàtà láàárín àwọn ajínigbé àti àwọn ẹbí àtijọba, ìyẹn tó jẹ́ consultant fún Gumi, ìyẹn bàbá wa Tukur Mamu, ó ní pé ó dẹ̀ pé ìjọba kò fi ọ̀rọ̀ yìí, wọ́n fọ̀rọ̀ yìí ṣàwẹ́wà, wọn kò bí ara sí púpọ̀. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tí ìgbésẹ̀ táwọn arábí ń gbé, wọ́n wá di pé wọ́n yàtọ̀ sí pé wọ́n yọ̀ǹda àwọn kọ̀ọ̀kan, wọ́n wá ní àwọn tó wà lọ́dọ̀ wọn, wọ́n wá dá wọn dọ̀bálẹ̀ náà, wá ń nà wọ́n bí wọ́n na àgbàlagbà, bí ìgbà tí wọ́n bá nà wọ́n bọ́ bá nà ọmọ kékeré gan bẹ́ẹ̀ láyé òde òní, ẹni tó bá ń kọjá àbí ẹni tó bá ń bá wọn gbélé, ó lè pe ọlọ́pàá gan pé wá wéèyàn kan, child abuse. Ṣùgbọ́n ilé àkókò tá a wà, adult abuse ni lọ́dọ̀ àwọn ajínigbé. Wọ́n na àwọn ẹni bíi pé wọ́n bá ọmọ wọn wí. Lẹ́yìn tí wọ́n á ṣe gbogbo eléyìí tán náà, wá sọ pé àwọn máa fi àwọn ń retí, wọ́n fi fọ́nrán ìránṣẹ́ ni o, wọ́n ṣe nà wọ́n àti ọ̀rọ̀ tó ń sọ wípé àwọn yìí máa jí ààrẹ wa Muhammadu Buhari gbé, wọ́n sì máa jí gómìnà pínlẹ̀ Kaduna náà, ìyẹn El-Rufai, pọ́n máa jí gbé. Àwọn méjèèjì náà máa jí gbé náà máa mú wá sí ọ̀dọ̀ wọn. Nígbà tí wọ́n wá sọ báyìí, òmìnira wa bẹ̀rẹ̀ sí ń kọ wá o. Nígbà tí wọ́n bá wọnú ìgbọ́n ti fẹ́ rí ààrẹ gé, wọ́n á wọnú Aso Rock lọ gbé ni, àbí nígbà tó bá ń polongo, ẹgbẹ́ àkókò polongo bó ti ń bọ̀, tó bá ń lọ sí láti ìpínlẹ̀ kan sí òmíràn fún láti ṣàtìlẹ́yìn fún ọmọ ẹgbẹ́ tí ó tó ń díje, bóyá gbà náà fẹ́ jí bàbá gbé, bóyá gbà tó bá wà wọ lọ, tó bá fẹ́ wọ ilé ìgbọ̀nsẹ̀ láti ṣe gáàní níbi tí wọ́n ti ń polongo kiri, wọ́n á ti dúró de bàbá ń bẹ̀, wọ́n bá rọ, wọ́n bá mú ṣìnkún, àbí mọ́tò tí wọ́n fẹ́ gbé bàbá, tó fi ń gbé bàbá láti ibì kan síbòmíràn náà, máa ti pààrọ̀ díráìvà tó ń wa mọ́tò. À ń jà sí i torí ẹ ń wò pa àti wo fíìmù jìnnà. Ẹ agbìyànjú díẹ̀, agbìyànjú díẹ̀ nínú fíìmù àwọn ti òyìnbó tá a máa ń wò, àgbìyànjú díẹ̀. Wọ́n bá jókòó sí di kí náà ń pè, wọ́n bá di driver, wọ́n lé driver original jáde, fake driver jókòó. Bá rẹ̀ bá ṣe ń wọlé, wọ́n bá rí pé bàbá ò ní choice, àjọ ń lọ náà ni, bó sì jẹ́ gómìnà náà ni, àjọ ń lọ náà ni. Ẹ kì í ṣe pé a fi ń ṣe àwàdà. Òótọ́ ọ̀rọ̀ ni pé bí ọ̀rọ̀ ààbò bó ṣe mẹ́hẹ̀, a ti gbàdúrà títí tí Ọlọ́run sì ti gbàdúrà. Wọ́n sọ fún wa pé àdúrà lórí ọ̀rọ̀ ààbò kì í ṣe prayer point mọ́, ní pé ká ṣe yá àyàsẹ́ àti yá àyàrá, ká mójútó ni. Ó tó nínú àwọn tí ó kù lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí ajínigbé, àwọn ọmọ tó àwọn èèyàn tó ṣì wà lọ́dọ̀ wọn yìí jẹ́ bíi 43, 43 ló ṣì wà ní àkódò wọn. Wọ́n sì wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn wọn pé hundred hundred million làwọn fẹ́. Ẹ dákun torí ọlọ́, 100 million láyé ìgbà tá a wà yóò rẹ̀ tí lè sọ àwọn ìgbà tó ṣáà ti ń ta fọ́ọ̀mù àwọn tó fẹ́ díje fún láti lọ́ọ́ pò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, 100 million èèyàn kankan mọ̀ sọ, èèyàn kankan 100 million ní ọ̀sán. Àwọn kan náà ni wọ́n sì wà ní agbede méjì ikú àti ààyè yìí náà béèrè àwọn agbésùmọ̀mí ní kán bọ̀ 100 million fẹ́yàn kọ̀ọ̀kan, bí bẹ́ẹ̀ kọ́ àwọn máa pa wọ́n, àwọn á ta ẹ̀yà ara wọn. Ó ti yé yín, wọ́n láwọn á pa wọ́n, àwọn á ta ẹ̀yà ara wọn. Ìkan lára àwọn tó wà ní àkódò wọn náà tó fi òun ránṣẹ́, wọ́n fún láyè láti sọ̀rọ̀. Ó ní kí àjọ àgbáyé United Nations kó dákun, kó dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, wípé àwọn tó jẹ́ àwọn kòyí Tán kó àwọn sọ́dọ̀ ẹ̀, kì í ṣe pọ́n ní ìfẹ́ láti kó àwọn sọ́dọ̀ kàn wà lọ́dọ̀ tó ọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé ìjọba kọ̀ wọ́n dá wọn lóhùn, ó ti ń lọ sí bí ọjọ́ mélòó báyìí, 75 days náà ti wà ní àkódò àwọn ẹni tí à ń sọ yìí. Kọ́lọ̀ ọba kó bá wa pẹ̀tù sí Ọlọ́run náà láti máa pè á ti ń gbà ládùúrà. Wọ́n tẹ̀ ní pé kì í ṣe kókó àdúrà, ṣùgbọ́n àwọn tí èèyàn ń wà lọ́kọ́ tó wọn yìí, ọkàn wọn ò balẹ̀ o. Àwọn tó wà níbẹ̀ náà, ọkàn àwọn náà ò balẹ̀. Mo tún wá fẹ́ ja ẹsí kinní kan ṣe náà tán kó àwọn èèyàn sọ́dọ̀ gan, ọkàn tiwọn náà ò balẹ̀, ọkàn tàwọn gan kò balẹ̀. Ìyẹn láti ká fi tóra wa létí lọ́wọ́ tá a wà yìí, lákòókò tá a wà yìí. Tá a bá fẹ́ kàgbádùn ju bí ó ṣe ṣẹlẹ̀ lọ, ẹ lọ táwọ́ sáwọn ìwé ìròyìn wa tàbí kẹ́ lọ sódò àwọn ẹ̀rọ látagbà láti ka àwọn ìmíràn tó bá tún tẹ́ bá fẹ́ kà á lákàgbádùn àwọn kan tá a sọ yìí. Wọ́n ní díẹ̀ tó nù nǹkan ní nǹkan. Eléyìí la máa fi sọ ti èyí tí bàbá wa ní tó ti gbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rí, yẹ Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́. Mi tó pè é lórúkọ, ṣùgbọ́n orúkọ náà làkópọ̀ ọba aládé. Àìpé Jésù lọ́nkú, àìpé Jésù ní bọ̀dà, àìpé Mọ́mọ́dù ní ọ̀nkú la fi pè yín bẹ́ẹ̀, á fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Wọ́n ní pé I became Nigerian president, hey, by accident. Yeah, accident. Yeah, hey. Bí mo ṣe jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò yé èmi gan-an. Ọbásanjọ́ ló sọ ọ́, nítorí pé táwọn yàn láàyò jù ó ní iṣẹ́ àgbẹ̀, ọ̀gbìn, kàn gbìn nǹkan káwọn sì mọ̀ tà á. Wọ́n ní tí àwọn yàn ní ààyò táwọn nífẹ̀ẹ́ sí jù nìyẹn. Ṣùgbọ́n gbà táwọn báwọn ṣe di ààrẹ ní àkọ́kọ́, ààrẹ ológun, head of state, ìyẹn ní ọdún 1976, wọ́n ní tẹ́ bá wọ́n ṣe débẹ̀, kì í ṣe nǹkan táwọn lérò tàbí táwọn gbẹ̀ lérò tàbí táwọn ṣe. Wọn lọ́lọ́run ló kàn tó ń gborí, Ọlọ́run ló gbé àwọn sí ààyè náà. Nígbà tó tún máa di ọdún 1999, ẹ tún wò láti inú ọgbà ẹ̀wọ̀n láti mú wọn lọ sí ààfin. Ìtàn Joseph ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí túmọ̀ sí ogun tó ṣẹlẹ̀ tọkọ sílẹ̀ náà, ìwé mímọ́, ó ti ń ṣẹlẹ̀ láyé òde òní. Ìyẹn la fi ń sọ fún yín pé kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀. Tá a bá ní Jésù wà ń bí, ó ṣẹlẹ̀ ń bí, ayé fẹ́ parẹ́ ní déètì kan báyìí, ogun ń ṣẹlẹ̀ ń bí, wàhálà ń ṣẹlẹ̀ ń bí, gbogbo ẹ̀ ló ti wà náà àkọsílẹ̀ ìwé mímọ́ pé òpin ọjọ́ ó ti ń dé. Ṣùgbọ́n tó pọ̀ jọ́nà bá tún wá bó ṣe tún dé yìí náà, yìí ò ní pé ká jókòó ká káwọ́ bọ̀nú pé ká mọ̀ ṣe nǹkan kan. Ṣùgbọ́n gbàkigbà tó bá dé, kó lọ́n jẹ́ kó bá wa ní ipò tó máa mú wa wọ ìjọba Ọlọ́run. Ẹ̀wọ̀n Ọlọ́run ṣe wá ní adọ́run mọ́tọ́ o. Bàbá Ọbásanjọ́, wọ́n fi ọ̀rọ̀ yìí lélẹ̀, wọ́n sọ àwọn ọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ọ̀kan lára àwọn gbajúgbajà tó ti gbá bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà yìí rí lórí rédíò wọn náà ti ń sọ̀rọ̀ yẹn. Nígbà tí yẹn béèrè pé, "Báwo lẹ ṣe wá nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọ̀gbìn báyìí, lẹ ṣe romance ẹ̀ ń fara ro ẹ̀ romance ẹ̀ nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọ̀gbìn?" Ló bá ní má sọ bẹ́ẹ̀ mọ́, òun yàn láàyò ní, kì í ṣe pé òun romance ẹ̀ rárá rárá. Òun tó yàn láàyò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé òun ni láti kíni, láti jẹ́ ọ̀gbìn. Ó ní, "I'm a farmer, yes, àgbẹ̀ ni mí, àgbẹ̀ ni mí." Kí ni tó kí nìkan tó ń sọ yẹn tó ní pé òun fara ro n kò rò pé torí pé òun ò ní ṣàbọ̀ òun ní nǹkan míì ṣe ni. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lòun ti nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọ̀gbìn. Wọ́n wá sọ ọ́ ní ìpele ní ìpele ìdí tí wọ́n ṣe nífẹ̀ẹ́ sí. Wọ́n ní àkọ́kọ́, nítorí láti rí i pé oúnjẹ ó wà, food security. Wọ́n ní ìyẹn ní ọ̀nà ìdí àkọ́kọ́ tán fi nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọ̀gbìn, láti jẹ́ àgbẹ̀. Wọ́n ní ẹ̀kejì ni pé ó jẹ́ ní for the purpose of processing what they get from the farm. Wọ́n ní bọ́n ṣe ń ṣe ní ìlànà àbí processing, bá a ṣe ń ṣe nǹkan tí ó ń jáde láti inú oko wa. Wọ́n ní bá a ṣe ń ṣe kó tó di nǹkan tí ó máa dá iṣẹ́ sílẹ̀, láti pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta ni pé láti mú owó òkèèrè, to give it out as export, láti máa fi ránṣẹ́ sí òkè òkun. Tó bá ti fi ránṣẹ́ sókè òkun, sọ́fẹ̀ẹ́ ni. Bọ́n ṣe fi ránṣẹ́ sókè òkun, yóò mọ̀ gba owó mẹ́wàá lé for foreign exchange. Wọ́n ní kẹta, ìpele kẹta ni. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin òun ni pé ó máa pèsè iṣẹ́ fún ọ̀dọ́. Mi ò wá láǹfààní láti bàbá sọ̀rọ̀ pé ọ̀dọ́ mélòó náà ló wá nífẹ̀ẹ́ láti ṣiṣẹ́ ọ̀gbìn, torí bàbá ń bá àwọn ògbùdọ̀ ṣiṣẹ́, bàbá bá sọ̀rọ̀ ọ̀gbìn sìn, wọn tọ́pọ̀lọpọ̀ wọn nífẹ̀ẹ́ sí ni. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn nǹkan tó jẹ́ pé ICT, Iṣẹ́ ìgbàlódé, ẹ̀rọ ìgbàlódé ni wọ́n yàn láàyò. Èmi ò sọ tán tó jẹ́ pé wọ́n fi ń ṣiṣẹ́ jìbìtì o, tó fi ń lu jìbìtì yẹn kọ́ là ń sọ, ṣùgbọ́n tó fi ń tajà, tó fi ń ṣèdókòwò, tó fi ń polówó ọjà, tó fi ń ṣe oríṣiríṣi nǹkan lórí ẹ̀rọ alátagbà wọn, wọn ni mò ń sọ. Wọn ló máa pèsè iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ mọ́kọ́, kò fẹ́ má dà. Tẹ́bà sí gbàgbé nǹkan tí ń polówó sí pé ó bá tiẹ̀ ráyè láti wá mọ́kọ́, láti wá má dà nínú oko, fowó ránṣẹ́, fowó ẹ̀ṣẹ̀dókòwò pẹ̀lú àwọn ọmọ gba èrè lẹ́yìn tí àwọn bá ti kórè oko, táwọn bá ti tà. Wọ́n ní wàhálà pé mo ní fẹ́ ta sóun ṣe tiẹ̀. Bàbá ti yànnà náà fún wọn báyìí pé bọ́n ṣe dàgbà tó, pẹ̀lú bọ́n ṣe jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ṣé ẹ̀ẹ̀mejì, ẹ jẹ́ ká pè lẹ́ẹ̀mejì, gẹ́gẹ́ bí ológun àti alágbádá. Wọ́n ní iṣẹ́ ọ̀gbìn, wípé àgbẹ̀ làwọn, iṣẹ́ ọ̀gbìn làwọn yàn láàyò. Èmi náà sọ̀pọ́ọ̀tì bàbá jàre. Wọ́n ní bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ìyẹn làkọ́kọ́ tí bàbá gan kọ́kọ́ fi sọ, yàtọ̀ sí pé yóò pèsè iṣẹ́, yóò mówó wọlé, ọmọ kó yóò mówó kòkun wọlé, ẹ̀ á tún máa fi ṣe àwọn àtúndálé iṣẹ́ lẹ̀ láti pàṣẹ ẹbẹ̀. Bàbá sì dálé iṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ kalẹ̀ nípasẹ̀ eléyìí o. Kọ́lọ́run ṣàgbà fún gbogbo wa, gbogbo iṣẹ́ tó ní kálukú wa tá a bá yàn láàyò. Àwa wà lé fún yín, gbogbo ẹ̀yin àgbẹ̀, àgbẹ̀ lọ́ba ní yín ni o, àbágbẹ̀ níjòyè, gbogbo àgbẹ̀ tó bá wù kẹ́ jẹ́, àwa ń lé fún yín iléeṣẹ́ Kaftan TV. A fẹ́ gbọ́ àwọn nǹkan tí ẹ̀ ń ṣe nípa iṣẹ́ ọ̀gbìn yín. Ẹ darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá. Bó jẹ́ pé ẹja lásán lẹ̀ yan, tẹ́ ẹ bá gbé wá sí ọ̀dọ̀ wa bí tẹ́ wá ṣàlàyé bí ẹ ṣe ń ṣe, tẹ́ tún fi ìpolówó tì lẹ́yìn, ayé ẹ̀yin lẹ́nu pé ẹ̀yin lẹ́ máa ní pé ṣé ẹ ṣe nǹkan mi yàtọ̀ sí pé kan sọ̀rọ̀ ní àárín 30 ìṣẹ́jú ní Kaftan TV ni. Ẹ wọ́n mọ̀ yà yín lẹ́nu ni. Ẹ ṣe gbé ẹ dán wa wò, ẹ rí i pé dán wò báyìí tó ń pè ní yọ̀ọ̀kẹ́rẹ́, yọ̀ọ̀kẹ́rẹ́ wa kọ́ lélẹ́yìí, kì í dẹ̀ ṣe bàbá ọ̀kẹ́rẹ́. Ẹ dán wa wò iléeṣẹ́ Kaftan TV Yorùbá, ẹ rí i pé rere lolúwa. Ẹ jẹ́ kí n délé agbára kí n lọ wò nǹkan tó ní fún mi bẹ́ẹ̀ ẹ, nítorí pé ẹ ó ti ń ro kà báyìí pé kí n wá polówó. Ẹ jẹ́ kí n polówó ní polówó báyìí náà ní àgúnmu kẹ́ni àgúnmu òwò, nítorí tí náà la ṣe wà ń kalẹ̀, la wà ń lé fún ya wà ní bíbà. Ẹ jẹ́ kí n délé agbára, ẹ má gbé kúrò ń bẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Wọ́n ní gbà kẹ́yìn oríṣiríṣi là mọ̀ gbọ́. Tẹ́ bá ti ń gbọ́ pọ́n ti kánlẹ̀, yóò tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún. Onípele ẹlẹ́ẹ̀karùn-ún náà wà báyìí o. Kí náà wà nínú ìpele ẹlẹ́ẹ̀karùn-ún? Òun náà ni pé COVID-19, ìbẹ̀rù ti bẹ̀rù bójú tí wọ́n pọ̀ lọ́pọ̀. Ẹ mo wà níbì kan nínú, mo wà níbi ìdánilẹ́kọ̀ọ́ kan, ìkan lára tó wá dá wa lẹ́kọ̀ọ́ níbẹ̀, ó wá ń sọ pé bóun ṣe wà yìí, òun ti ní ìdojúkọ àrùn COVID-19 bóyá ẹ̀ẹ̀mẹ́ta àbẹ́ ẹ̀ẹ̀mẹrin òun ló pè. Mo wá wò ẹni tá à ń sọ, ọmọ yọkùn, ó lọ́lọ́run ló yọ òun, ó yọkùn, ó sì kò rú rárá o. Ó lóun wà ní isolation center bíi gbogbo ìgbà yẹn náà lòun wà ní isolation center. Tóun bá tára bá ti yá, tóun bá ti lọ, òun tó bá tó yá, ó tó kọlù ìyẹn. Láti ìgbà tí wọ́n ti rí i pé àìsàn yìí ó wọ orílẹ̀-èdè Nàìjíríà, kòkòrò burúkú wọ orílẹ̀-èdè Nàìjíríà, ọkùnrin sì tún káàkiri náà, kò lè ṣe kó mọ́ káàkiri torí iṣẹ́ tó ń ṣe kò sí ni. Kó tó débi ìdánilẹ́kọ̀ọ́ tó wá ṣe fún wa, ó jẹ́ nìkan lára àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ àgbáláyé ti ẹ̀ka ìròyìn, United Nations Information Center ló ń bá ṣiṣẹ́. Wọ́n máa ń lọ káàkiri láti dá àwa oníròyìn lẹ́kọ̀ọ́ nípa bí a ṣe máa ṣe ròyìn, bá ṣe máa ṣe. Ọ̀gbẹ́ni lọ láti ibì kan, ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ míì, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ló ti káàkiri. Bó ṣe ń kọ́ kiri orílẹ̀-èdè Nàìjíríà ló ń lọ káàkiri ìlú tí ó ṣe orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣe ń rìn kiri nìyẹn torí iṣẹ́ táwọn yàn láàyò. Mo wọ́ ọkùnrin bó ṣe yọ ọkùnrin, mo ní eléyìí ti lùgbàdo àrùn COVID-19. Àṣẹ ọ̀rẹ́ dúpẹ́ pé Ọlọ́run ti bá a kásẹ̀ ńlẹ̀ ní báyìí o. The Nigeria Center for Disease Control, wọ́n ti tún ta wá lólobó báyìí pé àrùn ó ti gbìnàyà láàrin ọ̀sẹ̀ mélòó síra wọn, bó ṣe ń fò sókè là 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 tó ń tàn káàkiri. Ó fẹ́ dàbí pé apá àwọn ò fẹ́ ká mọ́. Ẹ mọ̀ sọ fún pápá ọ̀hún sọ́jáde pápá àwọn ò fẹ́ ká o, apá wọn ká. Táwọn aráàlú bá ṣe nǹkan tó yẹ ká ṣe, Táwọn náà bá sì gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, gẹ́gẹ́ bí nǹkan tó fi tó wa létí, wọ́n níbi táwọn kìíní ti fò káàkiri jù, tó ti tàn kálẹ̀ jù, òun ni káfurasí àǹfurasí ìpínlẹ̀ Èkó, olúùlú Nàìjíríà, FCT, Federal Capital Territory, ìpínlẹ̀ Rivers, Kano. Wọn láwọn ibi tí iná wọn ti ń bù wàìwàì, ṣé ti yé yín? Flash points làwọn ibi tí wọ́n dárúkọ yìí. Àwọn aláwọn tó ń wọlé láti òkè òkun, wọ́n ṣe ń rú wọlé náà, tó ń kúrò láti orílẹ̀ Nàìjíríà náà ń rú jáde. Ó ti yé yín? Ṣe náà kàn kó wọlé, wọ́n kó jáde, wọ́n bá sọ̀rọ̀ àwọn di kó kòrónà wọlé, kó kòrónà jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn òwò afẹ́ kókó wọlé mọ́, kọ́nà bá kó jáde pátápátá, nítorí Ọlọ́run o, ìpele ẹlẹ́ẹ̀karùn-ún yìí, Ọlọ́run ní jẹ́ ká rí tó ṣẹlẹ̀ nípele alákọ̀ọ́kọ́. Fún oṣù mélòó la fi wà nulẹ̀ kí ẹ̀sà tó wá tún di sí rabarabẹ́ àti kúrò nù ẹ̀. Àwọn ní pé ká gbìyànjú láti rí i pé a gbé àwọn ìgbésẹ̀. Wọ́n ti ẹ̀ sọ fi tó wa létí, wọ́n ní pé bíi 12 billion doses, ìyẹn abẹ́rẹ́ àjẹsára, làwọn ti taari jáde, tán ti lò jáde títí láti bíi títí dé oṣù keje tá a yìí wáyé làwọn ti gbé jáde táwọn ti lò fún àwọn èèyàn. Nígbà tí ẹ ti pẹ́ ti lo doses 12, 12 billion, ó ṣe tó wá jẹ́ pé kinní tó ń fò lálálá, ohun tí ò yé mi òun lè lè. Àjọ àgbáyé sì fi tó wa létí wípé bíi 565 million cases ló ti tàn kálẹ̀ báyìí. Ẹ dákun torí Ọlọ́run, ṣé kìí ṣe pé wọ́n tún kó payà bá wa ni, àbí ọ̀nà láti sọ pé tó dé wa mọ́lé òun lè lè? Torí àwọn kan tẹ̀ ń sọ ní tí nígbà tá a kọ́ tó bẹ̀rẹ̀, kí tó bẹ̀rẹ̀ ètò yìí, ibi tá a ti ra sọ ní wẹ́rẹ́ pé kinní kan náà, ẹ má yẹ ṣe kúṣe o. Ẹ wò bẹ́ẹ̀ kan bá ní ká dúró lé wákàtí kan, àyè ń jáde gan lójoojúmọ́, kò tí àti ìrọ́lá àti ìrìn kan ṣe kan, ká lọ dúró lé ní fún kínni? Ẹ dákun torí ọ̀kẹ́ nǹkan wọn bá sọ kú sọ. Èmi tí wàá ní pé kò sí wàhálà. Wọn kàn sọ pé ń pín àwọn ń fáwọn kan lówó láti jọjọ́ ẹ̀. Èmi ò tí ì réyàn kan tó yọjú gbogbo tó súnmọ́ mi tán ní pé women kinní kan àbí kí ló pe ra ẹ̀ tó ń pín owó, tó ń pín tó láwọn kan gbà àjẹmọ́nú, kí lẹ́ ti pè ná, ẹ rán mi létí, relief àbí kí lẹ́ pè fún vulnerables. Ọ̀dà náà, èmi ò tí ì réyàn kankan tó wà vulnerable tó gbà á. Èmi ò lè àwọn ọmọ vulnerable tí wọ́n ń wò, bóyá àwọn tí wọ́n sún mọ́tò sí wa rárá rárá, tó jẹ́ pé òkè ọya inú igbó ni wọ́n ń gbé bisabisa, bóyá àwọn yẹn ni vulnerable tí wọ́n ń pín owó fún, àwọn ò lè sọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ní pé àyẹ̀wò bó ṣe ń lọlẹ̀, wọ́n ní pé ìpínlẹ̀ Èkìtì ó ti pa kìtì mọ́jà, ó ti ta mọ́ra pápápá pé ìwọ COVID ò ní wọ̀lú yìí o, kó o lè ka yẹ ò yọ ládọ̀ wa ń bí mọ́ nílùú ìpínlẹ̀ Èkìtì. Ṣùgbọ́n tẹ bá ní wọ́n yọ pé káyé ò yọ nípínlẹ̀ Èkìtì, ṣáà ọmọ yìí ò mọ lọ òkè òkun, àbọ̀ mọ lọ Àbújá, àwọn ọmọ lọ ìpínlẹ̀ Rivers, àbọ̀ mọ wá ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ ní àkókò tí ọ̀rọ̀ ọ̀bọ̀ òṣèbò yìí ń bọ̀ yìí, ẹ̀ tí wọ́n fara rora káàkiri. Ó ń ta sámọ̀ ni pé kó ní kálukú wa kárípa ṣe ìtọ́jú ara wa. A jẹ́ ká padà gbogbo ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tá a ti ń rí i pé ike omi wà lẹ́nu ọ̀nà tó fi ń fọwọ́, wọ́n ti ju kéènù kó tó di pé ìjọba tiẹ̀ ní pé ẹ mọ́ lò mọ́ pé kíní, wọ́n ti ju kéènù. Ike bí iléeṣẹ́ ẹlòmíì kan tẹ́ bá débẹ̀, tẹ́ bá ṣí báyìí, omi ò tiẹ̀ yọ ètò ìgbéke síbẹ̀. Èyí tó gbà tí kéyìí wà ń bí mí gan ṣeré àìpọ́n fún pépà dí ẹnu ẹ̀rọ tóbi ti ń jáde, ìtorí kìnní tó fi ń yí òṣìṣẹ́ dáadáa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn gan wọ́n ti gbàgbé. Ṣùgbọ́n mo fi dá yín lójú, mo fi ń tó yín létí pé ilé ìjọsìn tèmi títí di àná òde òní ó sì wà ń bẹ̀. Àwọn yẹn ọkọ̀ ìpín kìí ṣe gbé ló lọ fọwọ́ bí wọ́n ṣe ń fọwọ́ tẹ́lẹ̀, bóyá tó máa padà sórí pé kán dúró sẹ́nu ọ̀nà pẹ̀lú kìnní tó fi ń yẹ orí wò. Àwọn ilé ìfowópamọ́ kan, kò sí nǹkan tó lè wá ṣe. Mi ìfẹ́ polówó fún wọn ni, kò sí nǹkan tó lè wá ṣe lè pọ̀ mọ́. O lè wọlé tó bá lo face mask. Wọ́n dẹ̀ tó máa bu kinní sí ẹ lọ́wọ́ kó tó wọlé, wọ́n á tún tẹ̀ nǹkan sí ẹ níwájú orí, á wo orí ẹ bóyá o ní temperature, gbogbo ẹ̀ náà máa wáyé, wọ́n máa ṣe kó tó wọlé. Ẹ ṣùgbọ́n Ọlọ́run àkúkú bá wa ká ńlẹ̀ tàbá fẹ́ kà jù. Èmi ìfẹ́ sọ púpọ̀ kó wá pé ah, wọ́n kó wa láyà sókè, wọ́n ṣe kinní kan. Mi ìfẹ́ sọ púpọ̀, ṣùgbọ́n tẹ bá fẹ́ fara balẹ̀ ká fúnra ara yín, kẹ́ ẹ̀ yànnà náà, kẹ́ ẹ fagi tẹ́ ẹ fagi síndìí, kẹ́ ẹ yọ ẹ tẹ́ fẹ́ yọ kúrò, kẹ́ ẹ lè mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ táwọ́ sí ìwé ìròyìn tàbí kẹ́ ẹ lọ sórí àwọn ọ̀rọ̀ alátagbà láti kà lákàgbádùn dénúdénú ibi tẹ́ bá fẹ́ nínú ẹ̀, èyí tẹ́ bá fẹ́ yọ àti tẹ́ bá fẹ́ ṣàyọkọ ẹ̀, tẹ́ fẹ́ ṣàfikún ẹ̀, ẹ̀ ṣe ń bẹ̀. Ẹ tẹ́ fẹ́ béèrè ìbéèrè, ẹ mọ bí tẹ́ máa náwó béèrè yín sí.
NCDC. Tí ò bá wáyé yín dáadáa, ẹ fi ṣọwọ́ sí wa ń bí àbá yín taari ẹ̀ sí wọn lọ́hùn. Àdúgbò yín tó bá fi ṣọwọ́, ẹ dárúkọ yín, àdúgbò yín. Tó bá taari ẹ̀ sí wọn lọ́hùn, wọ́n á lè mọ̀ pọ́dọ̀ yín ni wọ́n ń bọ̀, kì í ṣe iléeṣẹ́ tiwa ni wọ́n ń bọ̀. Wọ́n mọ̀ pé ọ̀dọ̀ yín gangan òun náà fẹ́ wá ṣe iṣẹ́ ìrẹ̀nà tó bá fẹ́ ṣiṣẹ́, kì í ṣe ọ̀dọ̀ títí wa. Òṣèlú pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ó ń bọ̀ ń bọ̀ náà ni wọ́n ní adé àwọn dé. Ṣùgbọ́n lédè Nàìjíríà, ẹ má de àwọn kankan dé, ẹ má de àwọn dé o. Open your eyes, la ojú ẹ, shine your eyes, pọ́n ojú ẹ dáadáa kó máa tàn báyìí wàì wàì wàì, kó wá tún la etí ẹ. Eléyìí nìkan tí ó ń ṣẹlẹ̀ láàrin kínní àwọn aṣíwájú ẹgbẹ́, ọmọ òye ẹgbẹ́ tó ta kàngbọ̀n tó hàn dé jù lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà, torí àti ìrípele ẹlẹ́sẹ̀ kẹta, torí bá a ṣe ń wò ó yẹn, àmọ́ bọ́n yẹn fẹ́ ṣe láàrin ara wọn. Ṣùgbọ́n àmì ìrẹ́ pọ́n ṣà ń takùrọ̀sọ láàrin ara wọn òní ta ni ẹgbẹ́ òṣèlú APC àti PDP. Àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú ọmọ oyè ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ń dá ọmọ oyè ẹgbẹ́ òṣèlú PDP lóhùn nítorí lẹ́yìn tó farahàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan níbi tó ti takùrọ̀sọ àwọn ọ̀rọ̀ tó sọ ńbẹ̀ náà bá takò àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú kejì, ọmọ oyè kejì náà bá takò, náà bá yànnà náà lọ́yọ̀ kọ̀ọ̀kan. Bàbá ń tẹ̀ sọ yóò dáa, ń tẹ̀ sọ èké ò rí bẹ́ẹ̀, ẹ ṣèṣirò yín dáadáa, ẹ gbégbèsè tó ṣe kinní kan, báwo lè ṣe gbé báyìí ṣe àwọn. Wọ́n bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ, òun náà wá fún wọn lésì báyìí. Àtíkù fún wọn lésì, ó ní pé kí ni, ó ní pé ó táláyà ni. Àtíkù tiẹ̀ wá bá àwọn ọmọ alátìlẹyìn Tinubu sọ̀rọ̀, ó ṣe ló ta Tinubu láyà báyìí gbà. Ó ní gbangba làṣà ń ta oníwákàtí kan láàrin èmi àti ẹ, kájọ sọ̀rọ̀, kájọ jókòó báyìí, ká máa fọ̀rọ̀, ká máa béèrè béèrè lọ́wọ́ ara wa. Èmi wá ní bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ń kánjú ni, ẹ má gbé kẹ̀kẹ́ ṣáájú ẹṣin, ẹ má ṣáájú àwa Nàìjíríà, ẹlẹ́ẹ̀dẹ́ ọmọ Nàìjíríà, ẹ má ṣáájú wa pẹ̀ẹ́dẹ́. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ṣé bí ẹ̀yin nìkan lẹ lọ ilé ìròyìn tẹ́ ẹ ti sọ̀rọ̀, àwa náà fẹ́ rí yín. Nígbà táwọn ọmọ alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú ọmọ òye kejì tán ti ń dá yín lò, bóyá ọmọ òye tí náà máa dá wa náà lóhùn níbi tá a wà yìí, a lè sọ. Ṣùgbọ́n tá a fẹ́ mọ̀ ni pé àtìkíní, àtìkejì, àtìkẹta, àtìkẹrin, gbogbo àwọn tán ọmọ òye tán fẹ́ díje ní ọdún 2023, gbogbo wọn tán bá yín sọ̀rọ̀, èbó náà bá yín sọ, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ mọ́ tẹ̀ ń wí. A fẹ́ pè é síta kẹ́ wá sọ̀rọ̀, a máa wọ́n tó máa túmẹ̀ Haúsá béèrè, afa Haúsá béèrè ọ̀ tó ń sọ Haúsá, àwọn tọ́jú ẹ̀ máa túmẹ̀, ẹ̀ mọ àwọn sign language, wọ́n á tún máa túmẹ̀ fún ẹni tó yẹ pé ó rí ni kò gbọ́. Ṣe ẹ ráwọn tó yẹ pé wọ́n rí ṣùgbọ́n ń gbọ́, ìyẹn àwọn ti yé àwọn, wọ́n bá ti ń túmẹ̀ náà náà máa gbọ́. A fẹ́ bá yín sọ̀rọ̀ ká mọ̀ bí ẹ ṣe mọ̀ nípa àwọn ẹkùn gbogbo tó wà lórílẹ̀ Nàìjíríà, a fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe rí sí gbogbo wọn tí wọ́n ń ṣe ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn ọmọ òye. À ń fi àkókò ìkéde sí yín, tẹ́ bá máa ṣe ibi tẹ́ bá ti fẹ́ ṣe, ẹ rí i dájú pé àwọn tí wọ́n ń ṣe ètò ní èdè abínibí, kì í ṣe ẹ̀yin olóyìnbó nìkan, ẹ jẹ́ kán wà níbi ìjókòó yìí. Lọ́wọ́ tá a wà yìí, a fẹ́ ààrẹ wípé ẹ̀yà báyìí ni mo ti wá mọ́, a fẹ́ ààrẹ tó mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo agbègbè kọ̀ọ̀kan, ó mọ bí wọ́n ṣe ń rí. Kì í ṣe pé kàn lè máa wọ aṣọ ẹ̀yìn ìlú kan kẹ́ mọ́ gbé sórí fọ́tò kìyẹn lẹ́ máa fi sọ pé ẹ ti dára wa. Àfẹ́ a fẹ́ mọ̀ bí tó bá fi èdè wá pa Haúsá ní wọ́n á fa Haúsá béèrè lọ́wọ́ yín. Àwọn tó jẹ́ Haúsá lágbègbè yín tó ń gbédè Haúsá, wọ́n á gbọ̀n pé wọ́n tẹ̀ ń sọ ìbóyá rọ́ ni, bóyá òótọ́ ni, gbogbo wọn náà lè wà lẹ́yìn yín tán. Ṣé wàá rẹ́ni tó wá ń túmẹ̀ ní àwọn èdè yòókù lórílẹ̀‐èdè Nàìjíríà yòókù tó ń túmẹ̀, ó ti yé yín. Àwa tá a jẹ́ Yorùbá tá a gbà Haúsá, àmọ́ nǹkan tí ìbéèrè tán béèrè, àmọ́ nǹkan tí ẹ̀yin náà fi dáhùn. Àwọn Yíbò tí ò gbọ́ Haúsá, tí ò gbọ́ Yorùbá, tá a béèrè lọ́wọ́ Yorùbá, ẹni tó túmẹ̀ lédè Yorùbá fún ẹni tó túmẹ̀ lédè Yíbò fún Yíbò, àwa tá a gbọ́ Yorùbá, tó bá ti dáhùn pé tó sọ yóò bọ́ sí i, á padà sórí ẹ̀rọ alátagbà pé nǹkan tọkùnrin sọ ẹ̀rọ ló pa. Tó ti yé yín, ẹ jẹ́ ká ṣe níṣe pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà la fẹ́. A fẹ́ ààrẹ ẹlẹ́yà kan àbí ẹ̀yà mìíràn. A fẹ́ ààrẹ pé mo jù ẹ́ lọ, Ó jù mí lọ. Ó lè bá ẹgbẹ́ òṣèlú kóṣèlú wọlé, ṣùgbọ́n tá a fẹ́ mọ̀ ní pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ti dé, àní kó yọwọ́ kí là ń kó ẹgbẹ́ òṣèlú ẹ̀ láwo, ṣùgbọ́n a fẹ́ kó rí i pé ìrẹ́pọ̀, ìbáṣepọ̀ ó dán mọ́rán, ká wà ní òṣùṣù kan náà. Wọn tá a fẹ́ nìyẹn. Tó bá pè mí tiẹ̀ wá ráyè ní wọ́n pé mo lẹ́nu lọ́rọ̀, mo láǹfààní ni mo bá ní pé gbogbo wọn tó ń díje ní tí ò bá tí jẹ, tí ò tí gba political appointment rí rárá náà, tí ò dépò pé wọ́n máa dìbò fún wọn ló yẹ ká wá ká fi ṣe ààrẹ ní àkókò tàwa. Ṣùgbọ́n mélòó ni wọn ló ṣetán láti bọ́ síta? Èyí tó bọ́ síta gan-an, wọn fẹ́ fi bẹ́ẹ̀ gbóhùn wọn kọ́lọ̀ ń ṣàánú wa ni. Ṣùgbọ́n ní ọwọ́ tá a wà yìí, ẹ yé tara yín láyà, gbangba làṣà ń ta. Tẹ́ bá fẹ́ ṣe, àwa náà ń retí yín, àwa la máa pè ń jókòó, kì í ṣẹ̀yin lẹ máa pè wá jókòó. Lọ́wọ́ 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 báyìí ni la máa pè yín lákùrẹ́ lákùrẹ́ báyìí lẹ máa pè yín, á fún yín ní respect yín. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe máa jókòó tẹ̀ máa bá a sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Wọn ní wá yín tí wọn ní wá wà náà tì ọjọ́ àkò bẹ́ẹ̀ lolúwa wí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìyẹn ní ti ọ̀rọ̀ ti àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú èyí tí wọ́n ń takora wọn, tán ń tara wọn láyà, tán ní báyìí ló ṣe rí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ìyẹn nìkan tí à ń sọ. Mo wá ń béèrè fún kankan, mo ń wojú, mo ń béèrè fún nǹkan lọ́wọ́ ẹ̀yin ará ilé. Ṣé ẹ rí àwọn, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan náà ti ń ṣòṣèlú. Tó bá ṣe é ṣe tí a bá lè máa gbìyànjú láti tẹ́tí sí àwọn orílẹ̀-èdè mìíràn lágbàńlá ayé, pàápàá jùlọ àwọn tí ó jẹ́ pé a rò pé à ń wo àwòkọ́ṣe wọn, bí àpẹẹrẹ Great Britain sìn, UK. Tẹ́ bá gbàgbé, Boris Johnson ó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí prime minister. Wọ́n ti ń ṣe ìgbìyànjú láti fi ẹlòmíì sí orí àlééfà yẹn. Tẹ́ bá gbọ́ ìtakùrọ̀sọ àti ọ̀rọ̀ tí àwọn ẹni yìí tí wọ́n ń sọ pé àwọn tọ́ fún oyè yìí, ẹ rí i pé ó yàtọ̀ gédégédé sí bá a ṣe ń ṣe ìpolongo ara wa tá a fẹ́ bọ́ sórí oyè lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ọ̀tọ́ ń díje dupò, èmi ju ẹ̀wọ̀ òjò ní gbogbo nǹkan tí wọ́n ń sọ síra wọn. Kán lọ máa wá pé ó corrupt, ó kówó jẹ, ó ṣe kinní kan, òbí ẹbí ẹ̀ ló kó síbẹ̀, irọ́ ló ń pa, ó fìgbà kan ṣe kinní kan, ó ń ṣe kinní kan. Ẹ lọ gbọ́ nǹkan táwọn ará bí ń sọ. Social development, social economic development ní gbogbo wọn sọ jáde. Ikọ́ tẹ̀ wá náà bí ọmọ ogun ó dé díẹ̀ lógójì ọdún báyìí ni ọmọkùnrin, ó dà pé India ni. Tẹ bá gbọ́ bí ọmọkùnrin ṣe ń sọ̀rọ̀, Ọlọ́run bá ń gbọ́, ṣó dà pé kí n kó sínú ẹ̀? Ah, ó ṣe wá jẹ́ pé àwọn tó ń díje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn wá ní nǹkan kan tó lè fi polongo ara wọn, tó lè fi tara wọn ju yí pé lágbájá ò mọ̀ ṣe, tàmẹ̀dù ò mọ̀ ṣe, ẹ kínní kan ló sọ, ìgbà kan ló sọ, ọdún báyìí ló ṣe. Wọ́n wà ló máa wá ẹ, ó bẹ̀ mí kékeré wá, ó ń bẹ èèyàn kan ipe kò ń dìgbà kejì ẹ, ó nígbà kan ó wá bẹ̀ mí pékè mi pẹ̀lú ìjọ díje pọ̀, ó yẹ kínní kan, ọkàn sọ gbogbo ẹ̀. Ṣé ìyẹn nìkan tó fẹ́ gbájúmọ́ gbà tán bá di ààrẹ àbí tán bá di gómìnà, níbi tí kò ti sí ààbò rárá, kò ti sí ẹ̀kọ́ rárá, kò ti sí iṣẹ́ rárá, kò sóúnjẹ rárá, kò sí ọ̀nà rárá? Ha, tẹ́ bá dé àwọn ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́tọ́ débẹ̀ gan, mo máa ń gbé àwọn kan nímọ̀ràn pé tẹ́ bá fẹ́ lọ sí ìpínlẹ̀ báyìí báyìí, èrè dájú pé tó ń pè ní pain reliever, ẹ rà ó. Tẹ́ ẹ̀ bá ti ní dání, ha, gbogbo tẹ́ lọ ṣe ń bẹ̀, ẹ kàn rí pé dẹnu kọlẹ̀ ni, bí ìgbà tí ó yẹ pé ọwọ́ ẹsẹ̀ mọ́tò yà lójú títì torí àti dé ìlú bí tẹ́ ń lọ. Tẹ́ bá gba ẹ má jà sọ jù bẹ́ẹ̀ lọ. Kí wàá nìkan tá à ń bára wá fún àkàkiri gbogbo náà láti fẹ́ padà sórí oyè. Èlòmíì wà lórí ìlọ́wọ́lọ́wọ́ báyìí o, àrí kókó tó ṣe, ó sì fẹ́ padà sórí oyè. Orí ètò Ká Ṣàlàyé la wà. A fẹ́ ṣàlàyé fúnra wa ní ká ṣíra wa létí. Nǹkan kan ṣoṣo tẹ́ fi lè yí padà òun ni pé PVC tẹ́ gbà lọ́wọ́, kì í ṣe pé tó de kẹ́ lè fi rí nǹkan kan gbà nílé ìfowópamọ́ ni, láti ṣe kí ni, láti mú ojútùú bá ètò ìlànà ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n fẹ́ ká ti ìṣáná bẹ̀rẹ̀ sí kíyèsí oògùn bí wọ́n bá ṣe ń sọ̀rọ̀ nípa ìpolówó ẹ̀bọ́n ṣe fẹ́ wọlé, òun lè máa fi mọ̀. Èyí tó bá ti ń pọ́n rẹ̀ lé, táwọn alátìlẹyìn ń pọ́n lé, wọn ní nǹkan kan tó fẹ́ ṣe. Ẹ jẹ́ ká bára sọ tọ̀rọ̀. Ohun tá a fẹ́ gbọ́ ní kókó, social, political, economic development Nàìjíríà, òun la fẹ́ gbọ́. A fẹ́ gbọ́ ẹ mo dáa jù ẹ lọ, ò dáa tó mi, a fẹ́ gbọ́ yẹn mọ́. Bẹ́ẹ̀ ṣe fẹ́ wá ojútùú sí wàhálà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, Òun la fẹ́. Ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, ara wàhálà tó yìí ń ṣẹlẹ̀ náà la máa pẹ̀kẹ́ nígbà tí máa padà wá sórí ètò. Ẹ jẹ́ kí wọn kan tán ní fún mi níbẹ̀. Ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀ o. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ máa káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ó dá mi lójú pé gbẹ̀yìn ara ilé, ara yín ti balẹ̀ díẹ̀ báyìí nígbà tẹ́ ti gbọ́ pé àwọn tí wọ́n daṣẹ́ sílẹ̀ tán láwọn ò ní yan, àwọn ò ní ṣe búrẹ́dì ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́sẹ̀ tó kọjá, wọ́n ti bọ́ sórí àtẹ padà. Wọ́n pa wọ́n nítorí ọwọ́ ẹ̀bẹ̀ tá a ra sáwọn làwọn fi padà. Wọ́n béèrè pé ta ló rawọ́ ẹ̀bẹ̀ sí i. Gẹ́gẹ́ bí nǹkan táwọn aráàlú sọ, wọ́n ní wọn tó bẹ̀ láti lọ fọ́sẹ̀ kan pé ebi apá yàtì sí wọn lára. Àwọn kan ti sọ pé ẹ ṣèbí iṣu ti dé. Mo nígbà tí iṣu ti dé, ṣé èèyàn mélòó lè raṣu tó wà lórí àtẹ̀sìn pẹ̀lú tó ń ṣẹlẹ̀? Torí iṣu gan, dọ́là la fi ń raṣu báyìí. Tẹ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ oníṣu pé báyìí iṣu ṣe wá wọ́n báyìí, àgbéṣẹ́ mọ̀ pé dọ́là ti wọ́n ni. Ẹ dákun torí Ọlọ́run, ṣé dọ́là la fi ń raṣu ni? Búrẹ́dì tá à ń rà ní ₦400, ó ti di ₦900. Nígbà tó máa bẹ̀rẹ̀, wọ́n ní dọ́là tí wọ́n. Tàbá tí a fẹ́ wò náà, wọ́n ní dọ́là wọn lórí torí búrẹ́dì. Ṣe àpé yẹ̀fun tó fi ń ṣe wheat tó fi ń kó wọlé, òkè òkun náà ti ń kó wọlé láti ibi tó wù kán ti máa kó wọlé ń bẹ̀. Lára ibi tó ti ń kó wọlé náà ní Ukraine. Ogun ń lọ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ báyìí. Wọ́n lè sọ pé wọ́n ní ṣúgà wọn, iyọ̀ wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá láwọn daṣẹ́lẹ̀, wọ́n fún ìjọba ní kìlọ̀. Wọ́n náà ṣe ìkìlọ̀ lọ́jọ́ 2 fún ìjọba tí ò bá wọ́nà bí ọ̀rọ̀ ìyẹ̀fun tó fi ń ṣe búrẹ́dì, ṣúgà tí wọ́n fi ń pò mọ́, tán bá wójútu sí i, àwọn máa daṣẹ́lẹ̀. Àwọn ti daṣẹ́lẹ̀, àwọn ò ní padà sẹ́nu iṣẹ́. Ó wá yà mí lẹ́nu nígbà tí mo kàn pè kan lára àwọn adarí wọn, bó tẹ̀ jẹ́ pé àrí chairman bá sọ̀rọ̀, bàbá báàlà ẹ fẹ́ sọ̀rọ̀ kìíní iṣẹ́ ni wọ́n ṣàrẹ̀ fọ́nrán báyìí tọ́nà dàbí pé wọ́n ní àìrí kan ṣe kan nǹkan tẹ̀ ń ṣe yìí o, pé èèyàn mélòó ló bàjọba farú ẹ̀ tó ti rọ́wọ́ yọ ni. Bàbá bá dáhùn pé àwọn ti padà sẹ́nu iṣẹ́, wọ́n máa ṣe búrẹ́dì ní bakery lálẹ́ ní Sunday o, búrẹ́dì ó jáde ní sórí àtẹ ní ìjọ ajé, ọjọ́ ajé nípínlẹ̀ Èkó. Báwo sì gbàgbé lásìkò tó kọjá sọ lórí ètò pé báwo lọ̀rọ̀ ilé ìṣe wa fẹ́ jẹ́ báyìí? Oníkálukú ló kàn daṣẹ́lẹ̀ daṣẹ́lẹ̀. Oníṣẹ́ aládàáni gan ó daṣẹ́lẹ̀ fúnjọba, nítorí wọ́n sí pé ńgbà tó ń bá fara aráàlú, aráàlú aké síjọba. Ẹ dákun, ṣé ìjọba táwa tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ṣẹ́gbọ́n nǹkan táráàlú ń sọ? Wọ́n gbọ́ àbí kí ni? Kí oníkálukú kó sún ọ̀já ẹ̀, kó sàn, kó lè kó oníkálukú bẹ̀rẹ̀ sí í ṣe ọ̀nà tó lè gbà láti rí i pé ebi ò pa òun, ò ṣubú sínú àìsàn. Tọ́lá ní pé jẹ́ kí oúnjẹ kó jẹ́ kí ni oògùn ẹ. Ẹni tó bá ti ra lùgbàdù àìsàn, owó oúnjẹ là ń wá. Ọlọ́run jẹ́ ká fowó wa wo àìsàn o. Ẹ wá gbé ìgbésẹ̀ tó tọ́ nípa nǹkan tí ẹ máa ṣe. Ara nǹkan tí a fẹ́ pẹ̀kẹ́lù pẹ̀lú wọn lẹ́ pé kádàrá kò gbà wá láàyè láti rí wọn bá sọ̀rọ̀ tó nígbà tán bá mi sọ, mo ní kán darapọ̀ mọ́ mi lórí ètò. Ó yẹ kí wọ́n wá, ṣùgbọ́n àárọ̀ yìí tó yẹ kán darapọ̀ mọ́ mi, òun náà fi tó mi létí pé àwọn ní ìpè pàjáwìrì fún ìpàdé kan, àwọn ò ní lè wá, pé ká tún wá ọjọ́ míì tá a máa fi wá sọ. Ẹ̀yin ará ilé àti mẹ́nu lé, ẹ kàn sí mi lórí ẹ̀rọ ìbéèrè tẹ́ bá fẹ́ kí n béèrè gẹ́gẹ́ bí ará ilé lọ́wọ́ wọn. Ẹ kàn sí mi lórí ẹ̀rọ alágbèéká tá a máa ń pè sórí afẹ́fẹ́ yẹn, ìyẹn 09057012081, 9090 09057012081. Ẹ kàn sí mi. Ìbéèrè tẹ́yìn gan bá tún àwọn èèyàn sọ, mo ní ìbéèrè tó pọ̀ táwọn èèyàn ti béèrè, àwọn tó ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, àwa béèrè lọ́wọ́ wọn. Ẹ̀yin náà fi ti ń kún ká lè béèrè papọ̀. Tẹ́ bá ti wá béèrè yín, tẹ́ bá fi ránṣẹ́, ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún wa, orúkọ yín àti ibi tí ẹ ti tẹ àtẹ̀jíṣẹ́ yẹn, Ẹ fi kún un. Kì í ṣe pé a máa sọ fẹ́ nìyẹn pé kó wo orúkọ kó bí wọ́n ti tẹ̀ wá, ìyẹn kọ́. A kàn fẹ́ fi rí àrídájú pé a gbọ́ ìpè láti ibi báyìí wá. A ní láti sọ pé orúkọ yín àbí nọ́mbà yín, ìyẹn ò ní ṣe pẹ̀lú nǹkan tá a fẹ́ ṣe. A kàn fẹ́ rí pé ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ wọn ó fẹ̀jú dáadáa ju ìpele ibi tá a ti bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tó ń daṣẹ́ sílẹ̀, àwọn oníbúrẹ́dì tó ń ṣe búrẹ́dì tó ń daṣẹ́ sílẹ̀, tó sì tuntun padà sẹ́nu iṣẹ́ tí ò tí ì pọ́sẹ̀ kan. Wọn la fẹ́ pẹ̀kẹ́lu kí wàá ní kókó ìdí tó fi daṣẹ́ lẹ̀, àfẹ́ mọ́ ẹ kí ni nǹkan tó fẹ́ kíjọba ṣe ní lọ́kùnkúndùn gangan, ìgbésẹ̀ wo gangan làwọn gan gbé, torí ńgbà tán náà daṣẹ́ lẹ̀, à ń rí búrẹ́dì káàkiri o. Irú bí wọ́n tán tà ní ₦400 yìí, ₦900 là ń rà ń bò míì. Àwọn tó ń tà ní 500 tẹ́lẹ̀, láàrin ìpẹ́ tán pé kínní ó di 700, wọ́n fi ₦200 sórí ẹ̀. Ìyẹn fún ọ̀tọ́ yẹ pé búrẹ́dì wọ̀nyẹn máa jẹ́ nílé iṣẹ́ wa yìí. Mo tẹ̀sán fún, màá sọ fún wọn tán bá ń bọ̀ pé kán tán bá ti wá sórí ètò, kán bá bake búrẹ́dì tó pọ̀ wá, torí mo ní àwọn colleague tó jẹ́ pé wọn ò ní oúnjẹ míì. Tí bá dárúkọ wọn gan, bàbá mo yín sọ̀rọ̀ ẹ̀, wọ́n wò mí, àní ọmọbìnrin tó ti rí sáwọn mi rí sí yín, kán bá kó búrẹ́dì wá, tó bá yẹ kán bá bake báàgì búrẹ́dì kan, flour kan kan kó wá. Ọlọ́run bá ń gbọ́. Àwọn olólùfẹ́ yín wà lè ṣe wá wá jẹ́ tán kíni báàgì kan, Ọlọ́run jẹ́ ó tó ni ẹ fìyẹn lẹ̀. Ẹ eléyìí la fẹ́ fi kí àwọn èèyàn tiwa, àwọn ará ìlú Ìsẹ́yìn, ọmọ ìlú Ìsẹ́yìn, ọmọ bíbí ìlú Ìsẹ́yìn. Tẹ́ bá gbàgbé ìkan lára ọmọ ìlú Ìsẹ́yìn, àjọ máa ń ṣètò Ká Sálàyé ni. Àwọn tó kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, pé ẹ kú ara fẹ́ra kù, ìyẹn ti ọba Dr. Abdulgani Adékúnlé Salau tí wọ́n jáde láyé ní ọjọ́ ìsinmi. Wọ́n darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Ọlọ́bọ̀ òkú o, ọba wájà ni, kò sọ́ba kan tó ń kú, ọba wájà ni. Bàbá yìí wọ́n jẹ́ dókítà tó ní ìmọ̀ ẹranko. Wọ́n kàwé gboyè ní iléèwé yunifásitì ti ìlú Ìbàdàn kó tó di pé wọ́n di ọba ní ìlú Ìsẹ́yìn ní ọdún 2007. Ìgbà náà wà títí tí kó tó di pé àìsàn dé. Wọ́n ní pé kò sẹ́ni àìsàn là ń wò, kò sẹ́ni tó rí tọ́lọ́jọ́ ṣe. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, bàbá papòdà, wọ́n papòdà ní ọba òkú, ọba papòdà, ó wọnú àjà lọ láti lọ bá àwọn baba ńlá bàbá wọn máa ṣe pàdé láti rí bí ìlú yóò ṣe wọ́n tùbà tó ṣe máa túṣẹ́. Bàbá yìí ní ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn ọba tí ó gbajúgbajà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jáde láyé láàrin oṣù bíi mélòó kan síra wọn, oṣù 8, oṣù keje la wà ní oṣù 8. Bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ la kọ́kọ́ gbọ́ kí ti ọba kí ti Ìbàdàn kó tó tẹ̀lé. Àní ti ṣiṣẹ́ náà Ògbómọ̀ṣọ́, Ìbàdàn, Aláàfin, kí tí wọ́n tó wá ṣẹlẹ̀ ní oṣù yìí. Àkàntẹ̀ wọn sọ ní pé tí kábíyè ọba tó bá kú láàrin oṣù January sí April, àbí wọ́n lè ó ní àpẹẹrẹ kan tó ní. Èmi ò wá mọ̀rú àpẹẹrẹ tó ní o. A máa gbìyànjú láti gbá àwọn tó mọ̀ nípa àṣà àti ìṣe àti ìṣẹ̀dálẹ̀ wa ní ilẹ̀ Yorùbá wá sórí ètò kan wá ṣàlàyé pé tọ́ba bá kú láàrin ọjọ́ oṣù kínní àti oṣù kẹrin, kí ni àǹfààní àti ohun ìwúrí tó wà níbẹ̀? Torí orílẹ̀-èdè Nàìjíríà náà ni a ti ń sọ pé January, February, March. Nílẹ̀ Yorùbá mi mọ̀ ká dáadáa, ṣùgbọ́n mọ̀ pé máa ní àpẹẹrẹ kan tó ní. Ìyẹn ní ti abala tìyẹn, wọ́n ti gbé, wọ́n ti máa palẹ̀ mọ́ bàbá báyìí. Àná náà jáde láyé. Ìlú Ìsẹ́yìn sí Ìbàdàn kò ju bí bóyá 91 kilometres lọ. Ó ṣeé ṣe kí bàbá ti wọlé báyìí, kó ti wọ káà, tó wáyé pé wọ́n ṣe ń sin wọn pápápá ni, kò yẹ kó ti wọ káà lẹ̀ lọ. Ṣùgbọ́n tó wáyé pé bẹ́ẹ̀ ló ti ìṣẹ̀ṣe, ó ṣeé ṣe kán wọ́n ti rí bàbá mọ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo kó bá wù kó ṣẹlẹ̀, tó bá wù kó dé ìpele tó bá wù, ètò kétò tó ń ṣe lọ́wọ́, Ọlọ́run á bá wọn ṣe. Ikú bàbá wa ní jẹ́ àkúfà pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Àwọn olórí gbogbo tí wọ́n bá filẹ̀, Ọlọ́run á dúró tì wọ́n. Àwọn ọmọ, Ọlọ́run á dúró tì wọ́n. Àti pàápàá gbogbo obìnrin ìlú níyàwó ọba, gbogbo aráàlú lọmọ ọba, gbogbo ọmọ pátápátá, àti tán fara bí àti tán fi agbègbè bí, Ọlọ́run ọba Elédùmarè á dúró tì gbogbo. Ọlọ́run wọn lọ́kàn lé ipa àyè tí bàbá yìí ń dí, Ọlọ́run bàbá wọn di Kò ní ṣòfò pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Aránṣẹ́ ìkíni yìí ẹ̀ kì í ṣe ìkẹ́dùn torí bàbá òṣòkú. Aránṣẹ́ ìkíni láti lè ṣe Kaftan TV Yorùbá àti gbogbo àwọn ẹ̀ka wa lọ́lọ́kan òjọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti orí ètò Ká Sálàyé pẹ̀lú àwọn olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Làránṣẹ́ ìkíni sí wọn ní ìlú Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kí ọjọ́ kó jìnnà síra wọn. Ẹni tó bá máa kú á dàgbà, á dògbó láṣẹ ọba Elédùmarè. Títí ọjọ́ Wednesday, ọjọ́ àánú, tẹ̀ máa bá mi pàdé lórí àkọ́tún ètò Ká Sálàyé, Adéjọkẹ́ Bákàrè ní pé ire àtayọ̀ tá a fi dágbére fúnra wa lórí ètò lẹ́ni náà tó máa fi ríra wa ní ọjọ́ Wednesday tẹ̀ máa fi gbóhùn mi láṣẹ Ọlọ́run ọba. Àìsàn oníṣẹ́ nìkankan bó ṣe wù kó kéré mọ́, a máa rí owó ná, ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò láṣẹ Elédùmarè. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.